Olùbádámọ̀ràn ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Benin, ìyálàjẹ́ ìlú Ìpòbẹ́, arábìnrin Àpásónù Amel, ayé alága ìjọba ìbílẹ̀ ìlú Ìpòbẹ́ tẹ́lẹ̀ rí, lọ́dọọdún ni wọ́n máa ń ṣe ìgbésẹ̀ láti du àwọn ọmọ tí ó kù díẹ̀ káàtó fún láwùjọ. Tọdún eléyìí tún yàtọ̀ o. Wẹ́rẹ́ báyìí ní ìyá aláàánú arábìnrin Amel Àpásónù pẹ̀lú gbogbo àwọn tó ṣe àtìlẹ́yìn fún wọn wọlé sí ilé aláìlóbì kan tí wọ́n porúkọ ẹ̀ ní Champ des Oiseaux tó wà ní ìlú Ìpòbẹ́, lórí ọ̀nà tó kúrò nílùú Àjáwẹ̀rẹ̀ wá sí ìlú Ìpòbẹ́ lágbègbè Ìgbódógì. Torin tìlù ní gbogbo àwọn ọmọ tó kù díẹ̀ káàtó fún láwùjọ fi ìpàdé arábìnrin Amel Àpásónù láti ṣe àyẹ́sí wọn fi wọlé síbi tí ayẹyẹ ọ̀hún tó ti búrẹ́kẹ́. Lásìkò tó ń sọ̀rọ̀, ọ̀gá àgbà ilé aláìlóbì tí a pè ní Champ des Oiseaux, ọ̀gbẹ́ni Bankole Aristide, ló lo gbólóhùn ìkíni káàbọ̀ fún gbogbo àwọn ikọ̀ náà tí ó ṣe àtìlẹ́yìn fún arábìnrin Amel Àpásónù tí ṣe ìyálàjẹ́ ìlú Ìpòbẹ́ tó kalẹ̀ sáàrin àwọn ọmọ aláìlóbì tó wà ní agboolé ọ̀hún. Ó sọ di mímọ̀ lórí ìgbésẹ̀ tí màmá wa Àpásónù ti máa ń gbé látìgbà tí ó ti pẹ́ lórí ilé aláìlóbì náà tí wọ́n ṣe iṣẹ́ takuntakun ní gbogbo ìgbà, níbi tó ti ṣe àpèjúwe wípé kì í ṣe ní kì í ṣàná tí arábìnrin Amel Àpásónù ti ṣe aya Òjó tí máa ń gbé ìgbésẹ̀ yìí láti máa wá sí ọ̀dọ̀ àwọn ọmọ aláìlóbìí láti wá bẹ̀ wọ́n wò.
Ṣàkọ́kọ́ ni wọ́n ti máa ń wá bí, wọ́n ti máa ń wá bí tẹ̀pẹ̀tẹ̀pẹ̀. Ọdọọdún ni ọmọ wa ọmọ bá ọmọdé ọ̀ṣọ́dún. Ọmọdé wà níbi ọmọ aláìlóbi wọn ni kò sí gbogbo ọlọ́jọ́ ọmọ aláìlóbi wọn náà mẹ́wàá náà níbẹ̀ fọ̀lẹ́ eré ó nànà ti rí wọn, wọ́n sì kó wọn wá bí là ń bójútó wọn. Lẹ́yìn tó kò rọrùn láti fi bójútó ọmọdé ọmọ wẹ́rẹ́ wọn kò bá sí fún lọ́fún onóòsì nílé iṣẹ́ náà olúwa ti kú. Ìṣòro ńlá ló wà fún wa láti fi máa ràn án lọ́wọ́. À ń tọrọ lọ́ fún ẹnikẹ́ni gbogbo ló bá ti ní wọn bá ti ní lọ́wọ́, kò sí wọn àkìgbà níbí wọn kó máa mú wa kó fi máa ràn ọmọdé lọ́wọ́. Wíwáyé wa bílíọ̀nù nìdí sí á fún hàn fọlọ́mọ wa náà, àwọn náà aṣọ ọdún láyọ̀ àtàláfíà.
Lásìkò tí eré ọlọ́kọ̀ọ́jọ̀kan tí ó ń lọ, àwọn ọmọ wọ̀nyí farabalẹ̀ ṣe eré léyìí tí ó mú kí ìyá ọjọ́ náà, màmá wa Amel Àpásónù, tó fi bá wọn ṣeré lọ́pọ̀lọpọ̀, bá wọn jó, tún bá wọn tọwọ́ bọwọ́ kó tó di pé ètò ọ̀hún ó mórí lé ìparí. Ọ̀gbẹ́ni Clement Kùsàdé tí ó jẹ́ ọ̀kan nínú àwọn tí ó tẹ̀lé àwọn ikọ̀ náà wá sí ilé àwọn ọmọ aláìlóbìí ló ti banújẹ́ lórí àwọn ọmọ tí ọjọ́ orí ẹ̀ kéré jù tí wọn kò ní bàbá àti ìyá eléyìí tí ó ń bójútó wọn, tó jẹ́ wípé ẹ̀ka yìí náà ni wọ́n wá wà. Ó wá ṣe ìlérí wípé òun yóò gbìyànjú láti máa dáhùn sí ọ̀rọ̀ wọn lóṣooṣù láti rí i pé àwọn tí ó kéré jù yẹn, jíjẹ àti mímu wọn ó wà ní àkàtà òun. Olóyè Clement Kùsàdé lẹ́nu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ wa.
Ọmọdé wọn wọ̀ lọ́wájú wa o, ọmọ aláìní ni wọn, wọn kò ní náà, kò ní bàbá náà, kò ní ìyá náà wọ̀ wọn ní bàbá kan ní ìyá, mọ́ wọn kò wọ́n wúlò fọ́ ọmọdé wọn náà. Ó jẹ́ ìhun ìbanijẹ́ ló kàn kọ́dà bọ́dà bá wáyé ká bá ń lé Ọlọ́run fún un lé àǹfààní kan nígbà náà síbẹ̀ yẹn nfọ̀lẹ́ Ọlọ́run náà yóò fún un, àmọ́ àlékún àlékún Ọlọ́run náà gbọ́dọ̀ mọ̀ fún un, nítorí irú Ọlọ́run ẹ̀ lè Ọlọ́run lè ká máa ṣoore fún.
Màmá wa, màmá aláàánú èyí tó ń ṣe iṣẹ́ takuntakun fún ìdàgbàsókè agbègbè ìpínlẹ̀ Plateau lápapọ̀ àti lórílẹ̀‐èdè wa Benin ń bí, ìyá wa Amel Àpásónù wà láǹfààní láti ka ìwé àpilẹ̀kọ ẹ̀sẹ̀ tí gbọ́ gbogbo àwọn tó wà níkàlẹ̀. Bákan náà ló ṣe lálàyé pé òun kò ní kùnà láti máa wà ní ẹ̀gbẹ́ àwọn ọmọ aláìlóbìí fún ìrànlọ́wọ́ wọn lásìkò tí wọ́n bá ti ní ìdí ẹ̀ sí. Ó kàn mínú lórí ẹni tó ní ilé náà eléyìí tí ó ti jẹ́ ìpè Ọlọ́run tí kò sí láyé mọ́. Bákan náà ló wá ṣe àlàyé pé òun ó gbìyànjú láti rí i pé irú eléyìí ó tọwọ́ tòun náà kalẹ̀ nínú àwọn iṣẹ́ ìṣe òun. Ẹ gbọ́dọ̀ tí màmá wa ìyálàjẹ́ ìlú Ìpòbẹ́ tó sọ lẹ́yìn tí wọ́n mú ètò ọ̀hún lọ sí ìparí.
Ọdún Kérésìmesì, ọdún ìfẹ́ ni, ọdún ìfẹ́ ni pẹ̀lú ọdún àánú ni, ọdún àánú ni. A gbé sọ́kàn pé àwọn ọmọ yìí, àwọn náà gbọ́dọ̀ máa ṣọdún náà bíi àwọn ọmọ tí àwọn òbí wọn tó kù láyé, àwọn ọmọ tó jẹ́ pé àwọn òbí tí wọ́n ní nǹkan tí wọ́n lè fi ṣọdún. Ìyẹn náà ni máa ń wá lọ́kàn wa lọ́dọọdún la fi máa wá bá wọn ṣe àjọyọ̀ náà. Mo ti ń wá mẹ́tẹ̀ ní ìtí mo wá náà, àlàyé tí àwọn olùkọ́ ti centre náà, àlàyé tí wọ́n ṣe fún wa nípasẹ̀ àwọn ọmọ náà, ó wọ̀ mí lára gidigidi gan. Ó wọ̀ mí lára ni mo gbé ara mi sípò wọn lẹ́ẹ̀kan náà ni mo ní gbogbo wàhálà tí èèyàn bá ṣe láyé yìí, gbogbo nǹkan tí èèyàn bá ní, èèyàn gbọ́dọ̀ fi ṣìkẹ́ àwọn ọmọ yìí.
Èèyàn kò gbọ́dọ̀ má gbàgbé wọn ní ìṣẹ́jú kan nítorí wọ́n nídìí ìrànlọ́wọ́ gan-an. Ní tẹ̀síwájú, èmi náà mò ń lérò láti ṣe nǹkan báyìí kan nítorí ọ̀rọ̀ àwọn ọmọ náà wọ̀ mí lára gan. Mo lérò láti ṣí nǹkan báyìí. Àìmá sì tí ì ṣí náà, ṣí nǹkan báyìí náà, á máa wá ìrànlọ́wọ́ fún èyí tó ti wà níbí ní ọdọọdún.
Pẹ̀lú ìdùnnú àti ayọ̀ ní ètò náà fi wá sí ìparí lọ́jọ́ Sátidé, ọjọ́ 28 oṣù kejìlá ọdún 2024 ní ilé àwọn ọmọ aláìlóbìí tó wà nílùú Ìpòbẹ́ tí wọ́n ń pè ní Chant des Oiseaux ni ó ti wáyé. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.